Ọ̀rọ̀ national president NURTW léyìí tí ẹgbẹ́ láwọn dìbò yan Musiliu Akínsànyà, táwọn èèyàn ń pè ní MC Olúọmọ, gẹ́gẹ́ bí national president. Ilé ẹjọ́ Court of Appeal tó wà l'Àbújá, ó sì affirm pé Alhaji Tajudeen Baruwa Ìbíkúnlé ó ní authentic president ti NURTW. Ìwọ láwàá tẹ̀lé. Lẹ́yìn ìyẹn tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀, òun ni MC Olúọmọ ti gba ọ́fíìsì national secretariat wọn nílùú Àbújá. Mo sì ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣiríṣi iṣẹ́ tí wọ́n ń ṣe káàkiri, tí mo rí bọ́ ṣe ń launch oríṣiríṣi àwọn ọkọ̀ tó jẹ́ CNG. Bẹ́ẹ̀ ni Alhaji Baruwa Tajudeen Ìbíkúnlé, mò ń kà láàárọ̀ yìí about 7 hours ago wípé top government officials backing MC Olúọmọ to take over NURTW, pé àwọn ìkàn ìkàn ní ń bẹ lẹ́yìn MC Olúọmọ. Bó bá a ṣe wá ń sọ lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, bẹ́ẹ̀ lórí nípínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ti kà nípa ẹ̀ náà pé àwọn ẹgbẹ́ yìí NURTW rà pé wọ́n ti fẹ́ máa pẹ̀ka. Láàárọ̀ mo ní olóyè Sikiru Azeez Ìṣọ̀lá tí wọ́n jẹ́ leader NURTW nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ káwọn tí ń gbọ́ wá lé. Ẹ bá wa kí àwọn ará lé, ẹ jẹ́ wọ́n gbóhùn yín, kí ẹ bá wa dákọ̀ ipò lẹ jẹ́nu ẹgbẹ́ yìí.
Èmi olóyè Sikiru Azeez Ìṣọ̀lá, aka Ọmọlúàbí, mo kí iléeṣẹ́ Lágelú, iléeṣẹ́ oníjóná.
Àmín.
Mo dẹ̀ kí gbogbo ọmọ ẹgbẹ́ awakọ̀ pátápátá látòkè délẹ̀ fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Inú mi dùn láti wá síbí fún àwọn ìdí kan àti ìṣòro tí ọmọ ẹgbẹ́ awakọ̀ ń kojú látìgbà tí Alhaji Baruwa Tajudeen Ìbíkúnlé Baruwa tó ti jẹ ààrẹ ẹgbẹ́ awakọ̀.
Kẹ́ ẹ tó tẹ̀síwájú, ẹ jẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ yín náà pé igun méjì mo mọ̀ báyìí nínú ẹgbẹ́ NURTW National, igun èwo lẹ já mọ́ ń bẹ̀? Ṣé MC Olúọmọ ni àbí Bàrúwá?
MC Olúọmọ.
Ilẹ̀ yín wà pẹ̀lú.
Tajudeen Àgbẹ̀dẹ, Alhaji Najim Usman Yasin.
Ilẹ̀ yín jọ wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gangan ti torí ìgbó kọ yín rí dáadáa, ńgbọ́ lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ awakọ̀ yìí?
Mo bẹ̀rẹ̀ ní 1984.
Àwọn olẹ́jọ́ ṣe ṣàwáwù ńgbà náà?
Ah, ó ti ẹ̀pọ̀ rẹpẹtẹ.
Ẹ dákọ mẹ́ta.
Bíi Alhaji Ramani Aláyẹ̀dé, bíi Comrade Akínwálé James Afana. Ọlọ́run foríjìn.
Àwọn tẹ́ ẹ jọ wà ń gbà ẹnu.
Bẹ́ẹ̀ ni.
Ok, níbo lẹ wá wà látijọ́ yìí? Ayé Fẹ́lẹ́ ni, ayé Táwà ni, ayé Tokyo, àgbókọ yín dàbí alára.
Kò sí kankan tí mi ò sí ń bẹ̀ nu gbogbo ẹ̀. Kò sí crisis National Union tó ń lọ lọ́yọ̀ọ́ State tí mi ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ta ni ta lalága NURTW nípìnlẹ̀ Ọ̀yọ́ báyìí?
Kò tí ì sí alága.
Torí èmi mọ alága kan.
Rárá, rárá.
Ojú ògbè ní gbogbo ayé mọ̀ pa alága ni.
Náà mo fẹ́ ṣàlàyé fún yín, ẹ jọ̀ọ́. Kò sí alága nípìnlẹ̀ Ọ̀yọ́.
Báyìí?
Bẹ́ẹ̀ ni.
Báwo ni o ṣe sálága? Ẹ ṣàlàyé.
Ẹ ṣe kí n mú níbi tí ẹ ti mú. Ìgbà tí Alhaji Taofiki Oyèrìndé Fẹ́lẹ́, tí Alhaji Yasin wá búra fún Alhaji Bẹ́ẹ̀ òkú náà fi ṣe deputy ẹ̀, Bìtínì Èjì Ògbè òní first vice. Ìgbà tí wọn wá kú, tí Bẹ́ẹ̀ òkú kú, Èjì Ògbè láti bọ́ sí ààyè yẹn. Ń gbọ́ bọ́ síbẹ̀, wọ́n ń lò ó lọ. Fẹ́lẹ́ ti lò ọdún 7. Lẹ́yìn ọdún 7 yẹn, Fẹ́lẹ́ kú. Ìgbà tí Fẹ́lẹ́ kú, fúnra Alhaji Najim Yasin lọ́wọ́ ànáwọ́ Bìdínì Èjì Ògbè sókè gẹ́gẹ́ bí acting chairman.
Acting chairman ni, kì í ṣe chairman.
Bẹ́ẹ̀ni, no, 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 ta ló dìbò fún tó fi jẹ́ chairman? Ìbò náà ti búra fún gẹ́gẹ́ bí chairman.
Ìjọ tí wọ́n nawọ́ ẹ̀ sókè gẹ́gẹ́ bí acting chairman nílé Tàfíkì Oyèrìndé Fẹ́lẹ́, èmi wà ń bẹ̀. Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí ní lò ìjọba yẹn lọ, ń gbọ́ lò láàrin oṣù 10, gbogbo bó ṣe ń da gbogbo ẹ̀rú Ọ̀yọ́ State ò tó, torí ń tán gbé dání láti 1999 náà ní bẹ́lẹ́mí ẹ̀.
Kí ni nǹkan tó gbé dání?
Ẹ ṣe màá débẹ̀. Láti 99, ẹ̀yin náà sọ ń sìn ẹ lọ́rọ̀ ẹgbẹ́ awakọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, ẹni ọ̀sàpá kan jà mọ́ léè tí kò wáyé rí. Ìgbà tí àwọn Alhaji Basiru Adigun wà ń bẹ̀, National Union lọ́yọ́ State, throughout Nàìjíríà gan, a tún máa fi ń tọrọ ni pé kí n jẹ́ kan nínú ọmọ ẹgbẹ́ awakọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Alhaji Adigun kúrò ń bẹ̀, Ṣìfọ̀jẹ́wùmí bọ́ síbẹ̀. Ìgbà tí Ṣìfọ̀jẹ́wùmí bọ́ síbẹ̀, bákan náà ni Bálàjì Adigun ṣe lò ó tó sọ̀ọ́rẹ́ ni Ṣìfọ̀jẹ́wùmí náà bọ́ síbẹ̀ ló náà lò ó. Ó kò oṣù 6 tí Ṣìfọ̀jẹ́wùmí á sọ̀kalẹ̀, Làláì Tokyo náà overthrow Ṣìfọ̀jẹ́wùmí ní State Council. Àìmọye ẹ̀mí ló ṣòfò níjọ́ náà, ẹni tó kàn ló mọ̀. Lẹ́yìn ìgbà yẹn, iṣẹ́ yẹn ń tẹ̀síwájú. Wọ́n láti wá pé meeting, àádìbò ni àáṣe ni ní 99 yẹn, àkọ́rí sẹ́nugun lè tẹ́mi jẹ́ kan bẹ̀. Á láti lọ dìbò lẹ́nugun. Alhaji Najim Yasin ó ti mú 74. Ẹ̀ẹ́ntàjọ́ ń díje ìyẹn Alhaji Gidado, ó wà ní 73. Òkè kí n mo fẹ́ fàyọ, ẹnìkan à ń pè ní Alhaji Saka Adémọ́lá. Ìbò tí ó dì báyìí, ìbò yẹn bracket around 2 o'clock lóru, ìbò bracket, wọ́n pe kálukú, báwo la ṣe fẹ́ ṣe kankan, wọn ní kán wá road lówó head of state. Alhaji Yasin lòun ò gbọdọ̀ ṣe àfi tóun ò bá ní délùú òun mọ́ pẹ̀lú tó ń gbé dání o, òun gbọdọ̀ ṣe tẹ́tẹ́ ọ̀dà tó o bá lè ṣe. Ó ní káwọn mújọ́ míì táwọn tún fi election yẹn sí, wọn ní rọ n táwọn fẹ́ lò nìyẹn. Ó lóun lè ṣe o. Wọn lọ dáa, ṣé yóò fara mọ́ deputy ńgbà yẹn kí Gidado jẹ́ president? Ó ní ìsòkè, ó fara mọ́. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n bá gọ́ọ̀mẹ̀ntì yẹn lọ, kò pẹ́ kò jìnnà, incident kan wáyé. Incident tó wáyé láàrin wọn, àìmọye ẹ̀mí ló ṣòfò lókè yẹn.
Ó ṣe ọ̀rọ̀ ẹ̀mí, ọ̀rọ̀ ẹ̀mí èyí tiẹ̀ wá kọjú ẹ̀yìn ọlọ́kọ̀ lójú.
Ọlọ́run wa ti wá ń bá wa yí padà báyìí yóò dẹ̀ bẹ́ẹ̀ ni tọrọ ọmọlúwàbí ti débẹ̀ báyìí.
Àwọn ọmọlúwàbí dà?
Èmi náà tí mo jókòó wájú yín náà.
Ok.
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Lágbára Ọlọ́run. Mo rò pé time tí wàhálà yẹn tó bẹ̀rẹ̀, Alhaji Yasin ni kò yẹ kí ọ̀rọ̀ ẹ̀ mú wàhálà dání tó fi ń di tẹ́mi ń ṣòfò báyìí. Wọ́n gbé sí ẹ̀gbẹ́ kan, wọ́n láti ní Alhaji Yasin tó jẹ́ deputy kó máa bá president lọ. Tọ̀rẹ́ mi tó ṣòfò ń jọ yẹn, àwọn tán wà nù ọkàn yẹn tó bíi márùn.
Mo fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ tìpínlẹ̀ mo fẹ́ ká sọ jù. Mo fẹ́ ká lọ sí national jù.
Ìyẹn ló bí Alhaji Baruwa.
Ló bí Baruwa.
Alhaji Yasin gbà tó sọ̀kalẹ̀, ìgbà tá Alhaji Yasin lo ọdún 8 tó pé.
Ń ló kan Baruwa.
Ló kan Baruwa.
Ẹ dìbò fún Baruwa ni.
Ètí Alhaji Tajudeen Àgbẹ̀dẹ tó jẹ́ deputy ẹ̀. Alhaji Yasin náà ló yan àwọn méjèèjì. Àmọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ ńgbà tí Alhaji Baruwa ti débẹ̀ ni ò ti sí ìrọ̀dẹ̀rùn kankan fún ọmọ ẹgbẹ́ awakọ̀ mọ́.
Lọ́nà wo?
Ẹ ṣe gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Oǹdó, state mẹ́fẹ̀ẹ̀fà sá ní South West, state mẹ́fẹ̀ẹ̀fà ní South West, PMS ti gba márùn-ún bẹ́ẹ̀. Ìgbà PMS bẹ̀rẹ̀ sí ní gba state kọ̀ọ̀kan, èmi àti James Ọ̀jẹ̀wùmí á ń láti kọ lẹ́tà sí Alhaji Baruwa. Ẹ mọ́ wòran ààrẹ South West ló ti di Alága ẹgbẹ́ awakọ̀, olórí ẹgbẹ́ awakọ̀, president, wọ́n dẹ̀ ń pa ọmọ ẹgbẹ́ lójú ẹ. Gbogbo state mẹ́fà, ó ti kù state kan. Ṣé state kan ló fẹ́ control gbogbo Nàìjíríà? Ibi àwọn Alhaji Tajudeen Badiru Àgbẹ̀dẹ tó jẹ́ deputy ẹ̀ Ló bá dìde.
Níjọ́ fi lọ ilé ẹjọ́ nìyẹn.
Ah, ah. State mẹ́fà, ó ṣe ku ẹyọ kan. Ọ̀gá ìpínlẹ̀ ń wò, ẹ jẹ́ káwọn ṣe báyìí, ẹ jẹ́ káwọn ṣe báyìí. Alhaji Baruwa deny ni pé yes, n tóun ó ṣe nìyẹn o, òun sì láàrẹ lẹ́nìí. Ah, ọ̀dà tó bá jẹ́ yẹn ni. Ah, ìyà tó ń jẹ ọmọ ẹgbẹ́ ti pọ̀ ju, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń kú dànù.
Báwo ni ìyá ṣe ń jọmọ ẹgbẹ́? Ṣé wọn ò jẹ́ gbọ́kọ̀ sójú títì wọn ni?
Ẹ ṣe Kò sáàyè ẹ̀ ń gbà yẹn. Ẹ̀yin náà dáa kọ pé ń gbẹ ẹnìkan wà ń bẹ̀
Sọ ẹ gbọ́dọ̀ gbé mọ́tò ta.
lórí PMS ẹ kò sólúwẹ̀ látàyè Alhaji Tokyo 99 yẹn. Ṣebẹ́ rí n tó ṣẹlẹ̀ ládélábù, Adélábù shopping complex? Ẹ wo iye ẹ̀mí tó ṣòfò ń bẹ̀.
Ẹni tí ò bá ti sí ìjọba, ọkọ rẹ̀ gbọ́dọ̀ jáde ta.
Ọkọ ẹ ò lè ṣiṣẹ́ o, ọ àti ẹ̀tún gbọ́dọ̀ sunlé ẹ àbí òtán.
Ṣé gbé ayé wa nù?
Ìyẹn lèmi fi ń dúpẹ́ lọ́wọ́ gọ́vnà wa, ọlọ́lá jùlọ Abíọ́dún Olúwaṣèyí Mákindé, tó gbìyànjú gan lọ́yọ̀ State.
Lórí ọ̀rọ̀ yín.
Ẹ̀ ṣe one, kò ń sórí ọ̀rọ̀ wa nìkan. Ìgbà tí COVID-19 dé, gọ́vnà Mákindé sí kálukú lẹ̀, ó dẹ̀ jẹ́ kó yé wa pé ká máa lo nose cover.
Ẹ jẹ́ á sọ ọ̀rọ̀ orí ẹgbẹ́ yín.
Ọ̀rọ̀ ẹgbẹ́ wa náà ẹni tó bí náà nìyẹn. Kálukú ń lò. SARS náà tún dé, ó tún gbìyànjú díẹ̀ lórí ọ̀rọ̀ tiwa gangan tó jẹ́ NURTW yìí. Àwọn gómìnà kan ló wà ńbẹ̀ ńgbà yẹn tó jẹ́ pé rú àwa yìí, tẹ́ ẹ bá kó ẹgbẹ́ jọ yàtọ̀ sí tó ń bẹ ní ọ̀dọ̀ ọwọ́ tiwọn, kò síbi tẹ́ ẹ ti fẹ́ lò ó. Ẹ lè gbélé, ẹ lè gbọ́ náà ni o.
Ẹ ti ń gbélé báyìí?
Lágbára Ọlọ́run.
Ẹ sì ń gbọ́kọ̀ ojú ọ̀nà.
Lágbára Ọlọ́run, ọlá Ṣèyí Mákindé ni o.
Ẹ fi ń gbọ́kọ̀ ojú ọ̀nà.
Tá a fi ń sùn, tọ́lá lè sùn.
Tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, nípínlẹ̀ Ọ̀yọ́ yìí.
Ẹ̀yin awakọ̀ yìí, ọ̀rọ̀ yìí mọ̀ á le o. Ọ́fíìsì ọ́fíìsì tẹ́ ń lò náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ́fíìsì alága ó sì jìnnú látòkè, ọ́fíìsì á sì wò ó.
Mo sọ fún yín, mo ní Bẹ́ẹ̀ ni. Mo sọ fún yín, mo ní ṣe bẹ́ẹ̀ mo ní ṣe bẹ́ẹ̀ rí n tó ṣẹlẹ̀ ní Àríta Adélábù.
Ẹ gbóná díẹ̀ o.
Gbogbo ìgbà yẹn wọn à ń kàdá kiri báyìí ni. À ń kóbọn, tá a máa kóbọn, tá a máa kàdá káàkiri.
Ẹ máa kádà kiri.
Kò sí gbogbo ìyẹn mọ́ láyé Ṣèyí Mákindé. Ṣèbí gómìnà kan ló wà ń bẹ̀ ńgbà yẹn. Ọwọ́ yẹn gangan kọ́ tọ́pẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé a ó ṣe fún wa o, fún ẹgbẹ́ ọmọ awakọ̀ o.
Inú pálí ògùn.
Alhaji Ìbíkúnlé Bàrúwá yẹn ń gbò wá lọ ilé ẹjọ́. Alhaji Tajudeen Àgbẹ̀dẹ, Bádírù Àgbẹ̀dẹ, òun ni Bàrúwá pè lẹ́jọ́. Kò ń sẹ́mi sí Olúọmọ ló pè lẹ́jọ́. Alhaji Bádírù Àgbẹ̀dẹ, wọ́n láti pe àwọn méjèèjì láwọn àgbààgbà ẹgbẹ́ kan bá wọn sọ̀rọ̀. Wọ́n ní kò sí ń tọ́jọ́ ọ̀dà o, a lè jẹ́ kó pa ẹgbẹ́ yìí fún wa. State mẹ́fà, state mẹ́fà, ó ti pákú state ẹyọ kan. Àwọn yẹn wá ní ọ̀dà kó sún sẹ́yìn fún àwọn, ìyẹn Alhaji Tajudeen ní Ìbíkúnlé Bàrúwá.
Kì í ṣe MC Olúọmọ ló gbé lọ ilé ẹjọ́.
Rárá o, rárá o, MC kọ́ o, MC lọ ilé ẹjọ́ o. Bàrúwá, wọ́n wá ní kó sún sẹ́yìn fún àwọn. Lẹ́yìn ìgbà tí Bàrúwá sún sẹ́yìn láàrin ọdún kan, àwọn àgbààgbà ẹgbẹ́ yẹn àti Alhaji Najim Yasin, wọ́n láti wá dá state mẹ́ta padà nù márùn tí gómìnà ti gbà.
Ok, ẹ kí lẹ̀yin fẹ́ gẹ́gẹ́ báyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí igun MC Olúọmọ, kí lẹ̀yin fẹ́ báyìí?
Lágbára Ọlọ́run, àwa náà ni wọ́n á kí gómìnà sí wálẹ̀ láti ṣiṣẹ́ wa.
Kí gómìnà ò sí ilẹ̀ kò yẹ iṣẹ́ ṣiṣẹ́ báyìí ni?
À ṣiṣẹ́ o.
Ẹ gbé mọ́tò ojú ọ̀nà.
PMS ló wà ń ta.
PMS ló wà ń ta.
Bẹ́ẹ̀ ni.
PMS wá ní kí ẹ mọ́ gbé mọ́tò ojú ọ̀nà.
NURTW ó yàtọ̀ sí PMS.
Ok, kí ni NURTW?
Ọmọ ẹgbẹ́ wa náà ni wọ́n, nǹkan kan náà dìjọ ni wá.
Ok, ìjọba mú wọn Ìjọba yọ àwọn kan kúrò láàrin yín láti máa
Ìṣàkóso ẹ. ìṣàkóso yẹn.
Proscribe NURTW.
W, ok.
Ìṣàkóso yẹn kó gbé kúrò ń bẹ̀ fún wa.
Ẹ fẹ́ kí ìjọba gbẹ́sẹ̀ kúrò lórí Kẹ́ ẹ lè máa ṣiṣẹ́, kẹ́ ẹ lè.
Yes, gbẹ̀ngbẹ̀ng ládẹ wà lẹ́yìn ìjọba yẹn.
Ìjọba Ṣèyí Mákindé.
Lágbára Ọlọ́run.
Ẹ tẹ́ wá tún ṣe tí wọ́n bá sí ilẹ̀ nísìn sí ò ní sí conflict láàrin yín àtàwọn PMS.
Pẹ̀lú ògo Ọlọ́run, àlọ́ ọmọlúàbí ti débẹ̀. Eléyìí tí ò sí tẹ́lẹ̀, igun Bàrúwá délẹ̀, Alhaji Tajudeen Baruwa ń lè jí ògbè. Bẹ́ẹ̀ ni.
Ṣé ọmọlúwàbí làlájì Èjì Ògbé?
Wọ́n mọ̀ra wọn. Ẹ̀ ń wò bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni, ọmọlúwàbí wọn ò tó nǹkan rárá.
Wọ́n pọ̀ tí wọ́n mọ̀ tí ìjọba tí Ṣèyí tí gómìnà kó wọnú PMS.
Gómìnà
Hamidu Wẹ́rẹ́ wà ń bẹ̀.
Gómìnà mọ̀ ń tó ní.
Alhaji Tirimusi olówó pósí ó wà ń bẹ̀.
Gbogbo àwọn yẹn.
Alhaji Alubakudi wà ń bẹ̀.
Musa, gbogbo àwọn yẹn, ọmọlúwàbí wà láàrin wọn, ọmọlúwàbí wà láàrin wọn, gbogbo wọn ò lè rí bákan náà. Bẹ́ẹ̀ ni, ṣèbájọ ṣèjọba afẹ́lẹ́ tán ni. Alhaji Bidini Ejiogbe wọn àlámójú kúrò ní.
Ṣé ok, ní ìṣẹ́jẹ́ nbí ṣé ti dìbò yẹn, ẹ̀yin lẹ́yìn fi wò pẹ́yìn gan ni adarí bàbá.